A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ ò dùn bí bẹ́ẹ̀. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́. Àwa náà ni o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ gbà mí o, gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Wọ́n ti fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu o. Tó ó yà yín lẹ́nu, wọ́n ti gbìyànjú láti gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu báyìí, tó dẹ̀ jẹ́ wípé ó ti sọ sídìí. Ọlọ́run ló yọ bàbá Tinubu. Ọlọ́run tí ò fẹ́ kíjọba bọ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, òun ló yọ bàbá Tinubu. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni a gbọ́ pé ọwọ́ tẹ àwọn 16 ọmọ ológun tí wọ́n dìtẹ̀, tí wọ́n pawọ́pọ̀ láti gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ aṣọ ọ̀rọ̀ yẹn ń lọ díẹ̀ lóní fẹ́ẹ́rẹ́, tí ó lè jẹ́ pé níbi ọdún tó lọ ní 2025 ní ìròyìn yẹn kọ́kọ́ jáde pé àwọn ológun Nàìjíríà ń gbìyànjú láti gbàjọba lọ́wọ́ bàbá Tinubu nígbà tí bàbá ò sí nílé. Ṣe àpá àwọn ọmọ ẹ̀ jáde? Àwọn bàbá Tinubu jáde o, wọ́n deny ẹ̀, wọ́n ní false allegation ni, wọ́n ní false kinní kan ni, wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wípé wọn ò lè lé bàbá Tinubu, òkè tí ò lè ṣídìí ni. Ṣùgbọ́n nísinsìnyí ìròyìn ti wá gbé jáde wípé àwọn ológun wọ́n gbìmọ̀ láti gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Ṣùgbọ́n ká dúpẹ́ o wípé ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ àwọn people yìí tí wọ́n gbìyànjú àti gbàjọba lọ́wọ́ bàbá Tinubu. Àṣẹ ọ̀rọ̀ ṣì kù lẹ́yìn rẹ̀. Àṣé kò ń ṣe àwọn agbésùmọ̀mí tó wà nínú ológun yẹn nìkan ni, àṣé ó sì tún lọ́wọ́ àwọn ẹlòmíì, ó tún ní ọwọ́ civilian nínú. Ó dẹ̀ jẹ́ ń gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé òṣèré orí ìtàgé tí orúkọ ẹ̀ ń jẹ́ Stanley Amadi, òun náà máa pẹ̀lú wọn? Odidi òṣèré orí ìtàgé nílẹ̀ Yíbò, Stanley Amadi, tó jẹ́ pé òun ni director and former chairman Enugu chapter ẹ̀, ìyẹn fún àwọn actor guild ní Nàìjíríà, ìyẹn Stanley Amadi ní a padà gbọ́ láìpẹ́ láìpẹ́ yìí tí pépà ti gbé pé ọwọ́ ti tó o, tí a gbọ́ wípé àṣírí ẹ̀ ti tú, wọ́n ti mú un, wọ́n ti detain ẹ̀, wípé òun náà pẹ̀lú àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ bàbá Tinubu. Òṣèré orí ìtàgé, ṣó fẹ́ ṣeré fún bàbá Tinubu ni? Ṣó wọ́n fẹ́ lo ìṣíjú fún bàbá Tinubu? Ẹ wá gbà wá. Òṣèré orí ìtàgé, àwọn náà pawọ́pọ̀ pẹ̀lú àwọn ológun láti lé bàbá Tinubu kúrò lórí ipò. Kò tún wá ń ṣe òṣèré lásán, àwọn yánmírín, àwọn Yíbò, àwọn ndí Ìgbò. Ó le o, ó le gan-an. Ṣé ká sọ pé àwọn ọmọ Yíbò wọ́n fẹ́ ṣe níṣe pé kàkà kékú má jẹ sèse á fi ṣàwàdànù ni, wípé dandan dandan àwọn gbọ́dọ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ká sọ pé ààrẹ náà rèé? Nítorí ọmọ Yíbò eléyìí sìn, Stanley Amadi, role tiẹ̀ ní propagandist. Òun play role propagandist nínú ìdìtẹ̀gbàjọba yẹn ni, iṣẹ́ tiẹ̀ nìyẹn. Tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti sọ sídìí tán, Ọlọ́run kó yọ bàbá Tinubu ni. Tí ì bá ṣe pé Ọlọ́run tó wà lẹ́yìn àwa Yorùbá, wọ́n fẹ́ gba ìjọba yìí lọ́wọ́ àwa Yorùbá ni. Ṣé rí, Yorùbá sọ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ bọ́dí ẹlòmíì. Kò sí bí bàbá Tinubu ṣe ṣe tó, Yorùbá sì ni, ó sì ń gbé ojúṣe àwa Yorùbá. Àbí àtọ́ ó ṣe kò ṣe, ẹnu ìgbà bàbá Tinubu yìí la lè sọ pé wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Ṣáà wá lajúlẹ̀ kí wọ́n gba ìjọba lọ́wọ́ àwa ọmọ Yorùbá? Tó bá tiẹ̀ tí wá jẹ́ yẹn nìkan ni, kò bá dá o. Ṣé ẹ mọ̀ pé àwọn arábì wọ́n tó, wọ́n tó, wọ́n tó débi débi wípé ó tún kan ọlọ́pàá náà? Ọ̀ ó yà yín lẹ́nu. Ọlọ́pàá náà pẹ̀lú àwọn tó Fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni ní Taraba, ìyẹn Inspector Ahmed Ibrahim ní ìlú Taraba, ọwọ́ ti tó òun náà o. Bẹ́ẹ̀ ni a gbọ́ wípé ọwọ́ ti tẹ̀ ẹ́, kódà ó ti wà ní akoto àwọn ọmọ ogun Nàìjíríà, Nàìjíríà Army. Ọwọ́ ti tẹ̀, wọ́n ti kó wọn. Ọlọ́pàá, ọlọ́pàá ó tún fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá Tinubu. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ọpọlọ àtètè tí wọ́n lò náà rèé o. Ìyẹn ní 1966, tó jẹ́ wípé Yíbò náà wà ń bẹ̀. Ó ṣe jẹ́ ìgbà tó bá fẹ́ máa dìtẹ̀ gba ìjọba, bí àwọn Yíbò, Yíbò, Yíbò wọ́n máa ń wà nínú ìdìtẹ̀gbàjọba yìí. Ṣùgbọ́n ká dúpẹ́ o wípé ọwọ́ ti tó wọn, wọ́n ti wà ní akoto àwọn ọmọ ogun Nàìjíríà, ọwọ́ ti tó wọn o. Bẹ́ẹ̀ ǹjẹ́ ẹ mọ̀ wípé kò ń ṣe àwọn 16 yẹn nìkan, wọ́n tó 35. Àwọn 35 ní gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ gba ìjọba yìí pẹ̀lú Stanley Amadi àti ọlọ́pàá yìí. Bẹ́ẹ̀ ẹ wo àìmọye lieutenant, àìmọye commander tó ń bẹ níbẹ̀. Ó bẹ̀rẹ̀ láti èèó army general, brigadier general. Bẹ́ẹ̀ ṣe rí lára àwọn tó dìtẹ̀ gbàjọba yìí, a tún ní colonel méjì. Bẹ́ẹ̀ a ní lieutenant colonel márùn-ún, a tún wá ní wing commander tó yẹ pé equivalent to lieutenant colonel nínú iṣẹ́ army, ìyẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A tún ní majors mẹ́jọ, àwọn majors nínú iṣẹ́ ológun bíi mẹ́jọ. Bẹ́ẹ̀ a tún wá ní another squadron leader, olórí àwọn olórí squadron méjì tí wọ́n tún parapọ̀ mọ́ àwọn tó fẹ́ dìtẹ̀ gba ìjọba. Bákan náà, a tún wá ní captain márùn-ún, àwọn captain márùn-ún. Ẹ wá wo gbogbo àpapọ̀ ọwọ́ tí àwọn wèrè agbésùmọ̀mí, àwọn Fúlàní, àwọn cabal yìí tí wọ́n lò, àwọn cabal yìí tí wọ́n ń lò, torí a mọ̀ pé àwọn cabal ló máa ṣiṣẹ́ yìí, àwọn cabals ló máa ṣiṣẹ́ yìí láti fi lè lé bàbá Tinubu ni, tí wọ́n ń lò láti rí pé àwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Kò má wọn, wọ́n tún wá fi civilian kún. Mo ṣe bí tí wọ́n bá fẹ́ dìtẹ̀ gbàjọba nínú iṣẹ́ ológun, àwọn ọmọ ológun nìkan ló máa ń ṣe ni, àwọn army. Ṣùgbọ́n nísìnyí ó dà pé wọ́n tún ti upgrade o, wọ́n ti upgrade. Odidi civilian òun náà ti darapọ̀ mọ́ wọn báyìí, ìyẹn Stanley Hamadi, ọmọ Yíbò, òun náà ti darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ o, ọwọ́ ti tó wọn, ọwọ́ ti tó wọn. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ rí wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn cabal yìí ń lò, làwọn Fúlàní yìí ń lò láti rí pé bàbá Tinubu ò ní gbádùn ìjọba ẹ̀? Ṣùgbọ́n o, Ọlọ́run ti tú àṣírí wọn, Ọlọ́run ò ní fún wọn ṣe. Tó a máa bẹ ọ bí ẹni bẹṣu. Ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò, ẹ share, ẹni bá wá láò ní dé, ẹ subscribe, ó máa láò ní dé bá ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ la fi ń kí i wípé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.